Ó jẹ́ àṣálẹ́ tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìgbáládùn àti ayẹyẹ mánigbàgbé èyí tí wọ́n pè ní àjọyọ̀ aṣọ funfun, èyí tí àwọn akópa ṣe ìbápín àjọyọ̀ àṣeyọrí àti ohun pàtó èyí tí ó mú kí ìlú Ìtorí túbọ̀ máa gbilẹ̀ sí i. Olú ti Ìtorí, Ọba Fatai Akorede Àkámọ́ ni ó ṣáájú àwọn ọmọ bíbí ìlú Ìtorí láti ṣe àjọyọ̀ náà nígbà tí wọ́n ṣe ayẹyẹ oríṣiríṣiì àṣà àti ogún ìlú Ìtorí fún ìlọsíwájú àti ṣíṣe ìmọrírì akitiyan àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n ti kópa nínú ìdàgbàsókè ìlú náà. Wọ́n jẹ, wọ́n mu, wọ́n sì jó léyìí tí wọ́n ṣe àfihàn oríṣiríṣiì ohun aládùn ńbẹ̀. Ọba Akóredé Àkámọ́ àti àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀ níbẹ̀ ni wọ́n sọ pé ìlú Ìtorí ní ìdí pàtàkì láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti láti ṣe àjọyọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn bíi Olóyè Oníquadri fún ipa ribiribi tí wọ́n ti kó nínú ìdàgbàsókè ìlú Ìtorí. Fún Olóyè Florence Oníquadri, ó sọ pé irú ìmọrírì bẹ́ẹ̀ yóò jẹ́ ìwúrí ńlá fún òun láti túbọ̀ tẹ̀síwájú nínú ojúṣe rẹ̀. Olóyè Oníquadri ní olóyè Gbégbájé Aláṣẹ ti ìlú Ìtorí. Lẹ́kan Àgbọ̀nbẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.